Ọ̀sẹ̀ kejì tán lé mi lẹ́nu iṣẹ́ ńlọdọ̀ gbé student lọ, ló gbé àwọn èèyàn lọ lórí bíríìjì yẹn kan náà. Èmi ò fight personality, èmi ń béèrè ẹ̀tọ́ àwọn èèyàn ni. Government yàtọ̀ sí Ajímọ̀bí. Gbogbo rédíò tí mo ti ṣiṣẹ́ láyé ni wọ́n fàyè sú. Wọn ò kọ lẹ́tà láti bá station jà àbí láti question ẹ̀. Wọ́n kọ lẹ́tà pé ohùn Oríyọmí Hamzat, ohùn mi, àwọn ò fẹ́ gbọ́ ọmọ láfẹ́fẹ́. Yeah, orúkọ mi ni Oríyọmí Hamzat tí àwọn èèyàn mọ̀ mí mọ́, ṣùgbọ́n a bí mi sí ìdílé mùsùlùmí, èmi náà sì jẹ́ mùsùlùmí. Tó bá ṣe Kìrìsìtẹ́nì, wọ́n lórúkọ sàmì, ṣùgbọ́n orúkọ ọjọ́ mẹ́jọ, ọjọ́ kẹjọ làwọn máa ń pè nínú Islam: Abdulrahman Oríyọmí Hamzat Ayégbókìkí. Gbogbo àwọn orúkọ ẹ̀ jẹ́ orúkọ tí wọ́n sọ mí tí kìí ṣe pé mo mú lórí kọ́ nígbà tí mo dàgbà. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Ìbàdàn ni mo ti ṣe kékeré. Ìbàdàn ilé àti Ìbàdàn oko ni mo ti ṣe kékeré. Ìbàdàn mẹ́rin ni mí. Ìdílé ìyá nílé lóko Ìbàdàn, ìdílé bàbá nílé lóko Ìbàdàn. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo wa la gbà pé Ìbàdàn máa ń ṣẹ̀ wá láti ibì kan, gbogbo Ìbàdàn ló ti ibì kan wá. Àwọn tó wá látọ̀yọ́, àwọn tó wá láti Ifẹ̀, àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́, Arágbérí làwa ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n Ìbàdàn ni mí, àti ìyá mi àti bàbá mi. Mo ṣe kékeré ní Ìbàdàn, ní Àtẹ́ńdà, ní ilé Ìjagun, Ìdí Ọ̀mọ̀, lẹ́gbẹ̀ẹ́ Òjé. Mo ṣe kékeré díẹ̀ ńbẹ̀. Ìgbà tí mo kàwé dé primary 3, mo kúrò ńbẹ̀, mo lọ sí Ìbàdàn oko, tí í ṣe oko wa. Sàgbà lórúkọ tí wọ́n ń pè é. Àrànmọ́ àti Àsúnkì ló jẹ́ ó di Sàgbà. Ìtumọ̀ orúkọ yẹn ni a kì í sagbára lẹ́yìn Ọlọ́run. Torí pé ìtàn fi yé wa pé ẹni tó tẹ ìlú yẹn dó, ẹrú ni. So ó pẹ́ lóko ẹrú púpọ̀. Ìgbà tó wá pẹ́ lóko ẹrú, wọ́n wá yọ̀ǹda ẹ̀ kó máa lọ. Ìgbà tó wá ń lọ, ó mú ewúrẹ́ kan, àgùntàn méjì. Ó wá ń lọ, ó wá lọ sí, ó wá débẹ̀ yẹn, ó wá tẹ̀dó síbẹ̀. Ó wá ríra ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀lẹ, pé ẹni tó jẹ́ pé wọ́n bí sí oko ẹrú ni, wọ́n kó ìyá ẹ̀ lẹ́rú, wọ́n á bò náà sóko ẹrú. Ṣé àwọn pé kò ní nǹkan kan tí ó fi máa ṣakọ? Tí wọ́n bá sọ pé àìsagbára lẹ́yìn Ọlọ́run, àìsagbára lẹ́yìn Ọlọ́run, níbo lẹ́ ń lọ? À ń lọ ọ̀dọ̀ àìsagbára lẹ́yìn Ọlọ́run, ló bá di Sàgbára. So Sàgbára, orúkọ abúlé wa nìyẹn lóko. Ibẹ̀ ni mo ti wá tẹ̀síwájú ní àti primary 3 yẹn, primary 4, primary 5, primary 6. St. John's Primary School ni mo ti bẹ̀rẹ̀ ní Àtẹ̀ndà ńbí nìbàdàn, tó wà lẹ́gbẹ̀ẹ́ NTA. From St. John's Primary School yẹn, mo lọ sí FOA Primary School, Giwa, Fasilil Omar Ahmadiyya School. Ibẹ̀ ni mo ti parí primary school mi kí n tó kọjá lọ sí Iroko Community Grammar School tó wà lọ́nà Ọ̀yọ́. Mo lọ ọdún 3 ńbẹ̀, mo wá lọ sí science school lọ́dún tí bàbá Kọ́lápọ̀ Ìṣọ̀lá tí wọ́n dá Pàdé School of Science sílẹ̀. Ara àwọn akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbà wọlé sílé ìwé yẹn ni mí. So Pàdé School of Science ni mo ti parí ní ọdún 1980, 1995, 1995. Ìgbà tí mo jáde níbẹ̀ yẹn, mo ń wá admission. Ó jẹ́ kí n sọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Mo pẹ́ nílé díẹ̀ kí n tó rà admission. Ìgbà yẹn WAEC ìgbà yẹn yàtọ̀ sí tìsín. Ìyẹn kó tó ní pépà márààrún gan, ọmọ ta mọ́ ọ̀nà tọ́lọ́run ọba ṣe genius. So science school èmi dẹ̀ lọ. So ìgbà yẹn ni mo tepo nílé epo, mo gbódò ẹja, mo mọ̀ bọ́n ṣe ń ṣe ẹja, everything. So after tí mo ṣe gbogbo yẹn, mo ní admission sí the Polytechnic Ibadan to study geology. So geology yẹn ni mo ṣe for 2 years. Mo ní OND. Ìgbà tó tásìkò fún mi tó yẹ kí n wọ HND fún geology, mo padà lọ sí Èrúwà, the same polytechnic, that is the Polytechnic Ibadan, Adeseun Ogundoyin campus, Èrúwà. Mo wá tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ mass com. Ìgbà tó yẹ kí n wọlé fún HND, mo padà lọ wọlé fún OND again. So ìgbà yẹn ni ayé bàbá Lam Adésínà. So a ní àwọn issue kan pẹ̀lú school ìgbà yẹn tí delay wà. So ìgbà tí mo parí OND mi, mo wọlé sí HND. But ìgbà yẹn mo kàn, ẹnìkan wá, one of lawyer, barrister lẹni yẹn ń kọ́ wa ní advert Copy layout ní HND. Tí wọ́n wá fún wa assignment kan gbà yẹn. Assignment tán fún wa yẹn, ẹ̀yin náà gbogbo ilẹ̀ máa máa rí kíní tán fi máa ń para kára máa ròyàn rí lọ́bẹ̀rẹ̀ orúkọ rẹ̀ ẹ̀ ó tẹ̀lé olórúkọ tí ń jẹ́. So wọ́n sà fún assignment yẹn. So I happened to, oh, ẹ má bínú, mo ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí assignment yẹn fún àwọn group wa. Ìgbà tí wọ́n lò ó, ẹni tó ń kọ́ wa ó gbé àwọn APCON wá kán wá wo advert yẹn. Ìgbà tí wọ́n lò tán, ó wá pè mí, wọ́n ní ta ló copy ẹ̀, wọ́n lórí Yọmí, ta ló record, ta ló edit, ta ló ní idea. Wọ́n sọ pé mi, ó wá pè mí àtàwọn tí wọ́n yẹn pé kí ni mo wá ṣe ń poly, òun ò gbọ́dọ̀ rí mi bímọ. Bí mo ṣe kúrò poly nìyẹn. Mo padà sílé, mo wá ṣẹ̀ṣẹ̀ tún to admission láti wọ university. Mo wá padà sí University of Ibadan. Ibẹ̀ mo ti wá study Yorùbá gangan gangan gan. So àti I majored in Yorùbá, linguistic, majored in Yorùbá, double honour. So ibi tí mo ti wá, ibi tí mo kàwé dénú, tí mo fi wá nítọ̀, ẹ̀yin ọmọ mi o, ẹ mú yòókù láti bẹ̀. Mi ò ṣe PhD, ń ṣe professor, ṣe nǹkan kan. Mo fẹ́ mọ̀ ṣe professor, ṣe nǹkan kan lọ lẹ́nu iṣẹ́ tí mo yàn láàyò. Látìgbà tí mo ti wà lérúwà yẹn sà, tí mo ti wá ṣe SIWES, ṣé wò kárí olóṣù 4 ni mo ti bọ́ sọ́wọ́ Lérè Ṣítù. Lérè Ṣítù, owó ṣe dáadáa. Ó pe àwọn tá a jọ wá lérúwà ń gbà yẹn pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, ṣé kò wá sẹ́nì kankan tó lẹ́bùn nù yín? Wọ́n ní, ah, Oríyọmí. Wọ́n wá lọ mú mi wá fún, wọ́n wá fà mí lé lọ́wọ́. Ó test mi. Ó wá sóyìnbó kan lọ́jọ́ yẹn, ó ní mo ní residual knowledge, pé òun máa transform ẹ̀ tó máa wà useful. Ó ní mo ní ẹ̀bùn tó farasin lára mi, pé òun ó mú bí wọ́n ṣe máa ń múrin la àgbẹ̀dẹ tí wọ́n fi rọ nǹkan, pé òun ó fi rọ. Ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ó dẹ̀ gbìyànjú púpọ̀. Ibi tí mo ti wọ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nìyẹn. Ibi tí mo ti wọ̀ nìyẹn was in on year 2001. Yeah, BCOS yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀gá mi yẹn. Láti BCOS, mo dá sóṣèlú, láì kìí ṣe pé mo ṣòṣèlú o, torí pé mo pẹ́ lẹ́yìn ọ̀gá mi. Ìgbà tí ó train mi tán tó yẹ kán gbà mí, wọ́n gbà mí ní BCOS yẹn. Wọ́n wá sọ pé èèyàn láti mọ olóṣèlú kí wọ́n tó gbà á, pé bí kí speaker fún lẹ́tà, bí kí deputy governor fún lẹ́tà, bí kí ìyàwó governor fún, èmi ò sì mọ èèyàn kankan. Ìyẹn wá sọ mí di ẹni tí ó ń bá àwọn olóṣèlú kéwì, tí mò ń bá wọn ṣe jingle, tí mò ń bá wọn ṣe ọ̀rọ̀ oríṣiríṣi tí wọ́n lò. So bí mo ṣe ń wọ àárín wọn nìyẹn. So ìgbà tí ìjọba yẹn wá wọlé, ìjọba bàbá wa Rashidi Ládọjà ńgbà yẹn tán di governor, wọ́n wá mú mi, wọ́n fi mí ṣe PA honorable kan tó wọlé lọ́dọ̀ wa, personal assistant ẹ̀. Ẹ má gbàgbé kí n má gbà kí n má fò bẹ̀yẹn ru o. Ìgbà tí wọn ò tètè gbà mí níbi iṣẹ́ ẹ̀sìn yẹn, mo ṣe lọ ṣiṣẹ́ ní Guardian newspaper. So marketing department náà fi mí sí. So mo máa ń kóṣẹ́ láti Ìbàdàn lọ sékòó. But ọjọ́ kan tí mo dẹ́kọ̀ọ́, wọ́n kàn fún mi lẹ́tà pé àwọn ti gbà mí ní bí ìké marketing executive, ẹni tó next sí. Kí ni mo fẹ́ fi léyìí ṣe? Wọ́n ṣe fún mi wé lẹ́kọ̀ọ́. Mr. Káyọ̀dé ni ó head wa nìbàdàn bí níbi veterinary yẹn. Tí mo ṣe dé Ìbàdàn báyìí, mo kàn fún lẹ́tà ní, ẹ gba lẹ́tà yín o. Ó ní kí ló ṣẹlẹ̀? Èmi ò ṣiṣẹ́ mọ́, wọ́n náà ti gbà mí. Ó ní, ah, iṣẹ́ gidi táwọn èèyàn ń wá, wàá máa rówó, wọ́n lè kó ló máa wà, wọ́n á fún ẹ lé, wọ́n á ṣe gbogbo ẹ̀. Mo ní, ah, ṣé màá lè sọ̀rọ̀ lórí rédíò? Wọ́n ní, ah, rédíò tó kàn máa pariwo tí ò sówó bẹ̀. Mo ní, ah, èmi ò lè sọ. Tí ìbá ti ní sọ̀rọ̀ lórí rédíò, kì í ṣe nǹkan kan. Gbogbo ẹrù tí mo kó débẹ̀ yẹn mi ò mú. Ọjọ́ yẹn náà mo sá kúrò ńbẹ̀. So ṣé mọ̀ pé mo ti sá kúrò lẹ́nu iṣẹ́, mo wá lọ bá àwọn olóṣèlú. Ìgbà yẹn wọ́n náà máa fún mi ní 40,000. Owó tí mò ń gbà níbi tí mo ti kúrò bóyá bíi 25,000. But ìgbà tí mo débẹ̀, 7,000 náà fún mi lọ́dọ̀ àwọn olóṣèlú yẹn. Wọ́n tún fún mi déédéé. Mo wá rò pé ó dáa, ṣé bí mo kì í kúkú ṣe pé mo fẹ́ bá yín ṣiṣẹ́, mo fẹ́ fi wọ BCOS ni. Torí gbà náà rédíò tó wà, BCOS, rédíò Nàìjíríà, àwọn rédíò tó wà ń gbà yẹn kò sí ìsàmúlùdùn. Àwọn rédíò BCOS àti rédíò Nàìjíríà ló wà ń gbà yẹn níbí. Ray Power ti wà, bọ̀ Èkó ló wà, kò tí ì sí Ìbàdàn. Àwọn private radio wọn ti pọ̀ bẹ́ẹ̀ yẹn. Èèyàn ọmọ bọ wọn ni kéèyàn ò lè ráàyè wọbẹ̀. Mo sáà ṣiṣẹ́ pẹ̀lú máa yẹn fọ́dún 2 tí wọ́n fi impeach bàbá Ládọjà ńgbà yẹn, purported impeachment, tí gbogbo ẹ fi dàrú.
Wọ́n wá fẹ́ ní ẹ sí deputy speaker. Mo sá lọ bá ńjọ́ kan, aṣáájọ sọ̀rọ̀. Ó ní kí ni mo fẹ́? Mo ní kó gbé mi lọ BCOS. BCOS ni mo fẹ́, ìfẹ́ nǹkan kan. Bó ṣe gbé mi lọ BCOS nìyẹn. Bọ́n ṣe fún mi ní lẹ́tà nìyẹn gẹ́gẹ́ bí freelance. Ọjọ́ ẹ̀ tó wá fún mi lẹ́tà freelance, ó wá yarí pé no, òun ò fẹ́, pé staff nìkan fún mi. Mo ní sẹ́rẹ̀ tán fún mi, ntọ́lọ́ ń fẹ́ wọn fún mi yẹn tí mo sọ̀rọ̀ ṣúgà ti já. Mo ṣe kúrò bẹ́ẹ̀ nù. Sẹ́dẹ̀ mọ́, ọ̀gá mi ti kọ́ mi kinní kan lérè ṣìtù. Ó ní gbogbo ìgbà tí mo bá fẹ́ gbaṣẹ́, ó ní kí n má gba full staff o, torí tó bá ti ń hàn, tó ti ń lókìkí, tó níràwọ̀ ní full staff, wọ́n ó tọ́jú ẹ̀ sínú cooler. A níbì kan tá à ń pè ní cooler ní broadcasting library ni. Ó máa wà láwọn ilé iṣẹ́ broadcasting tó jẹ́ tìjọba. Ó máa kó cassette fún ẹ̀ tí ó ṣiṣẹ́, ó máa fún wọn ń wèé ìtò sì wà ń bi iṣẹ́ ìkóso owó ń bẹ̀. Tó kọ̀ rẹ́ bá ti hàn, wà rówó. So ńgbà tó bá wà ní library, pókọ̀ rẹ̀ ọba ti hàn. Ṣùgbọ́n tó wáyé pé freelance wọ́n fi ọ́ ṣe, ìtumọ̀ freelance ni pé wàá lo ẹ̀bùn rẹ kó o máa sọ̀rọ̀ náà ní ẹgbàá ẹ̀ fún wọn, ò ní lè mú ẹ kú ń bẹ̀. Ẹ ṣeun sàmúbádọ̀bálẹ̀. Mo wá rántí ọ̀rọ̀ yẹn, mo ṣe gba freelance nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ broadcasting nìyẹn ní BCOS. Nígbà tí ìjọba bàbá Ládọjà lọ, tí Akálà wọlé padà, tó dìbò tó wọlé, àjọṣèjọba, àjọṣe BCOS mú wa gbogbo ìgbà yẹn. Akáròyìn máa ṣe program àwọn tèmi ń wà nípa rẹ̀ nìyẹn. Nígbà tí ìbò wa ń bọ̀, gbogbo òṣìṣẹ́ ìjọba pátá ló máa ní sentiment fẹ́ni tí wọ́n fẹ́ nínú ìjọba tí wọ́n bá fẹ́ dìbò. Most pàápàá jùlọ àwa tá à ń ṣiṣẹ́ ní broadcasting, torí pọ́dọ̀ wa ni wọ́n mọ̀ wá. Èmi ò fà Akálà kó padà wọlé nígbà yẹn. Mo nífẹ̀ẹ́ Ajímọ̀bí pọ̀, ó kàn máa wù mí bí obìnrin ni. Ìtí máa fi wù mí náà bá wà ní pé wọ́n máa ń bú wa pé àwọn governor wa lọ́yọ̀ State, wọ́n èyí fine. Wọ́n á rí Ajímọ̀bí bíi governor àkọ́kọ́ tó kọ́ fine, ó tiẹ̀ wù mí, ó appeal sí mi. Ah, máa yìí gbọ́dọ̀ wọlé ni o. Èmi ò tiẹ̀ mọ program rẹ̀, kó sá tiẹ̀ wọlé kí n sakọ pé governor wa fine ọ̀tán o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé nu, aṣáájọ ṣe gbogbo ẹ̀. Mo against Akálà ńgbà yẹn totally. My àwọn write up mi, àwọn programs mi, títí títí títí. Ọlọ́run ṣeun, Ajímọ̀bí wọlé. Kájímọ̀bí tó wọlé nígbà campaign yẹn, a mọ́ra dáadáa, a jọ sọ̀rọ̀. Ó rí mi bí èèyàn òun tó dẹ̀ fún mi níṣẹ́, tèmi náà dẹ̀ rí bíi pé tó bá ti wọlé, èèyàn mi ní, tá a jọ ṣe dáadáa. Ṣùgbọ́n gbà tó wọlé tán, ìjọba yẹn ń lọ dáadáa, ó ń ṣe dáadáa, torí bí èèyàn bá ní parọ́, gbàtà Ajímọ̀bí wọlé, ó ṣe dáadáa. Gbogbo àwọn títì tán ṣe, quality one ni, yóò sọ pé gidi ni. Ṣùgbọ́n bí tí nǹkan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní títì tí wọ́n ṣe tó link old Ife Road mọ́ New Ife Road níbi sawmill yẹn, lọ́pọ́sìtì Wema, téèyàn bá ń lọ sọ́nà Gbági ńsìn. Wọ́n sọ̀nà yẹn, wọ́n ti ṣe tán, ó ti ń bú. Governor dẹ̀ sọ pé ọ̀nà tí wọn ò bá ṣe dáa, ẹ̀yìn èèyàn jẹ́ káwọn gbọ́. Èmi dẹ̀ kígbe pé ọ̀nà ìwọ̀n ṣe dáa. Àwọn tó dẹ̀ ń gbé àdúgbò yẹn, àwọn dẹ̀ ti pàdé àpòpọ̀ pẹ̀lú ẹnjìníà tó ṣiṣẹ́, wọ́n ti gbowó, àwọn dẹ̀ sọ pé wọ́n ṣe ọ̀nà dáa. Rárá, wo leléyìí? Bí mo ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nu, bí ibi tí agitation mi ti ń bẹ̀rẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn, pé ìjọba tó bá ṣe ọ̀nà lọ́dún yìí, kó tó padà bẹ́ẹ̀ yóò tọdún 5. So àwọn tó wà ń bí wọ́n mọ̀ sọ́fà ni, àyàfi ká ṣe sùúrù kan, ká make sure pé wọ́n sọ̀nà yẹn dáadáa lóòótọ́. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Kò pẹ́ o, ni wọ́n bá ní bíríìjì Apẹtẹ ó ti já, kò dáa. Wọ́n wá láwọn gbé fún contractor, ó ń lọ bí oṣù 3. Wọ́n ní wọ́n ti ṣe. Mo bá débẹ̀, mo rí pé wọ́n ṣe nǹkan kan. Mo bá yọjú sí contractor, ẹ ẹ̀ sọ̀nà ikẹ́. Wọ́n ní ẹ àwọn ò lè dá mi lóhùn o, kémi ó lọ bìjọba. Ntọ̀ kò sí wàhálà, ń bìjọba lórí rédíò. Ẹ mọ̀ pé rédíò tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́, rédíò ìjọba ni. Ìjọba tó mọ̀ pé àwọn ò ṣe, wọ́n mọ̀ pé àwọn ò ṣe, àwọn ọ̀gá wa àwọn ò lè sọ. Èmi wá rò pé àwọn ọ̀gá wa ò rí ni, àṣé wọ́n rí, wọn ò gbọ́dọ̀ sọ ni. So ìgbà tẹ́mi wá dọ́dọ̀ wọn pé nǹkan báyìí báyìí ọ̀nà Apẹtẹ, wọn ah, kí lọ́kàn bẹ́ẹ̀ dákẹ́ wọn, ta ni ó wàá sọ? Táwọn ọ̀bá sọ, ta ni ó sọ? Àwọn student ń gbé bẹ̀ yẹn, òjò ti fẹ́ẹ̀ dé, tójò bá dé wàhálà ó ṣẹlẹ̀. Wọ́n ní ìyìn gbọ́dọ̀ sọ, mo lèmi ọ̀ sọ o. Tó bá jẹ́ lè ní sọ tí fi kú ní iṣẹ́ àṣẹ náà ní sọ. Ọjọ́ Wednesday mo ń ṣe program yẹn, à ń pè ló pin mi rin. Mo bá bọ́ bẹ̀, mo dẹ̀ ti record tèmi àtẹni yẹn sọ.
Mo kàn ọ̀nà Apẹtẹ tí wọ́n ní wọ́n ṣe, wọn ò ṣe o. Tó bá dàbí irọ́ ẹ̀ lọ Apẹtẹ o. Ọ̀rọ̀ tẹ́ ẹnjìníà yẹn sọ ni mo bá sá sí. Òjò sì ń bọ̀ o, àwọn student dẹ̀ wà ń bẹ̀ o, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Bó ṣe dọjọ́ kejì, wọ́n pè mí, wọ́n ní àwọn ti lé mi lẹ́nu iṣẹ́, kí n máa lọlé. Mo lọlé, but ọ̀sẹ̀ kejì tán lé mi lẹ́nu iṣẹ́, ńlọdọ̀ gbé student lọ, ló gbé àwọn èèyàn lọ lórí bíríìjì yẹn kan náà tí wàhálà yẹn ṣẹlẹ̀ gan. So Ọlọ́run ṣeun, mo wí tèmi, mo ti ṣe tó yẹ kí n ṣe. But ìgbà tí wọ́n á lé mi yẹn, èmi ò mọ̀ pé tó le tó yẹn ni pé yóò pẹ́ tí wọn ò ní gbà mí padà lóòótọ́. Mo wá ń gbogbo àwọn tá a jọ mọ́ra nígbà tí wọ́n fi wọlé, tí wọ́n ń gbé báwa ṣe báyìí ká lè wọlé, táà tún lọ ṣàdúrà, táà tún ṣe gbogbo ẹ̀, ìbá rójú wọn lẹ̀ mọ́. Àwọn náà bá ń bú mi, wọ́n wá sí lágbájá bó wà ní wọ́n mọ̀ tí lé mi business kò mọ̀ sí nǹkan kan mọ́. Òsì náà nu o, kò tí ì sí Facebook báyìí. Tí wọ́n bá léèyàn kúrò lórí rédíò, bí wọ́n léèyàn kúrò láyé ni, torí pé nígbà tí wọ́n mú ẹja kúrò nínú omi tí wọ́n fi sílẹ̀ ẹlẹ̀ nínú oòrùn ni nígbà náà. Mo wá ń Gòsì FM o, AM ní o, tó tún burú tó bá ń o sáà ń pẹ́ gúrọ́ pẹ́ gúrọ́, ìrí kankan wọn, ẹnìkan kan dá mi lóhùn mọ́. Kò pẹ́ o, wọ́n kàn pè mí lámúlùdùn ní Amúlùdùn FM. Mo bá bẹ̀rẹ̀ FM nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ mí tẹ́lẹ̀ wọn ni, "Ah, Oríyọmí ni, ah." Wọ́n wá, àwọn èèyàn tún gbọ́ mi sí i. Mo lọ́lọ́ ń ṣeun ní padà BCOS mọ́. Bí mo ṣe kú òun BCOS nìyẹn. Amúlùdùn, mo pẹ́ díẹ̀ ń bẹ̀, but bí mo ṣe dá Amúlùdùn, ọ̀tẹ̀ tó lé mi kú òun BCOS, wọ́n ti communicate wọn pé, "Ah, ọmọ tẹ́ ẹ gbà ń ẹ lẹ̀ sì yàn gbà." So làwọn náà bá pè mí pé wọ́n lálàá sì yàn gbà, jáyà mọ bó ṣe ṣe o. Ah, wọ́n tún lé mi déyìn. Ìgbà yẹn ni mo ń ṣe ìlú Ègbìnrin Ọ̀tẹ̀. Ìgbà yẹn mo bẹ̀rẹ̀ bàyúrí, this and that, gúdúgúdú lọ́kìtì pí tí mo máa ń ṣe ìfèdè dára ńgbà yẹn. Wọ́n tún ní kí n má ṣe yẹn mọ́. Wọ́n sáà ń stop gbogbo àwọn nǹkan tó ń fi mí hàn tó ń ṣe. Àwọn ò lé mi, mo léra mi. Ìgbà yẹn ni Peters FM dé látÈkó. Ẹni tó wá jẹ́ GM Peters FM ló wá béèrè pé àwọn fẹ́ róríyọmí Hamzat, ẹni tó bá bá wọn rí kán tó dé náà ti ń wò pé àwọn máa nídìí mi bọ́ wọn wá rí mi, mi ò wá traceable. Wọ́n wá béèrè mi lórí rédíò. Mo wá ṣe program lálẹ́ Sunday Arágbanda. Mo ṣe wá ń parí tí mo fẹ́ máa lọ ní kọ́ wá wọlé pé, ah, àwọn èèyàn ń pè mí, wọ́n sọ̀rọ̀ wọn ní, wọ́n máa ń béèrè yín, rédíò tuntun kan tó ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n máa ń béèrè yín. Mo léwo ni wọ́n lọ́wọ́ àbódìjà. Tí mo ṣe lọ Peters FM yẹn, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn Peters FM. Ọlọ́run tún ní kó bú sókè díẹ̀ sí. But time tí mo lọ Peters FM yẹn náà, mo tún lọ Fresh FM náà, mo ń ṣe méjèèjì papọ̀. Ìgbà yẹn Fresh FM ní òun fẹ́ kí n wà lọ́dọ̀ òun nìkan, kí n má sí ní Peters FM. Mo ní kò ṣeé ṣe. Kàkà kí n ṣe bẹ́ẹ̀, mo tún fi kan kún, mo tún fi Ray Power náà kún. Tí n bá ṣe program láàárọ̀ ní Peters FM, màá ṣe lálẹ́ ní Fresh FM, màá parí ní 10 a.m., 10 p.m. 10 p.m. náà màá dẹ̀ bẹ̀rẹ̀ program ní Ray Power. So tí n bá ti ń sign off ní 5 minutes to 10, tí mo kó sínú mọ́tò, mo ti ọ, so wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní lo sing tune, màá sáré gun staircase, màá bẹ̀rẹ̀ fourth floor, màá bẹ̀rẹ̀ ní Ray Power. So bí mo ṣe ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ní àṣà ń wá network, àṣà ń wá network káàkiri. Tí mo ṣe ń ṣe gbogbo ẹ̀ papọ̀ nìyẹn títí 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 tí ó fi di, ṣé ẹ mọ̀ pé ìjà ti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n ti lé mi kúrò ní BCOS, ṣùgbọ́n àní tá a jà sí, ìjọba kúkú ń ṣe dáadáa. Èmi sì bàjẹ́. Principle mi ni pé tẹ́ ẹ bá ṣẹ̀ mí, tẹ́ ẹ ṣe tó dùn mí báyìí, tó dùn mí gan, kí n tó dì pẹ̀lú yín, máa wo environment yìí. Tí n bá rí pé mi nìkan lẹ ṣe tí ọ̀dà sí, ẹ ṣe àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, mo ti jìyà gbé nù o. Ṣùgbọ́n tí n bá rí pé àwọn èèyàn ò nífẹ̀ẹ́ yín, pé bẹ́ẹ̀ ṣe burú nù, tí wọ́n mọ bí wọ́n ṣe sọ, à ó ti wá da báwọn ń wà dí èmi téèyàn tí ayé bá ń fẹ́, mi ò fẹ́, mi ò ń bàjá. Táwọn èèyàn bá nífẹ̀ẹ́ nítorí ó ṣe fún mi, kódà kó ṣe tí ọ̀dà, kò sí bó ṣe lè pọ̀ tó, màá yá dákẹ́ ni, torí pé wọ́n pé àjẹkún ìyà ni. Ṣùgbọ́n tí gbogbo ìgbà yẹn tí wọ́n lé mi yẹn, ẹ gbọ́dọ̀ bá Jímọ̀bí ń gbà náà. Nítọ́pọ̀lọpọ̀ èèyàn kì í mọ̀ nìyẹn. You don't just, èèyàn kan ní búyàn, ó kàn sí wàá máa búyàn, ó wò sí búyàn. Àwọn kan tí ń pè mí rẹ̀ ó bú Ṣèyí Mákindé, agbórí mi ò yí. Ṣèyí Mákindé sanwó active workers. Ọjọ́ tí active workers ń gbowó, òní pensioner ń gbowó on the 25.
Àwọn ọlọ́jà náà ń bẹ̀. Wàhálà tó bá fìyà jẹ mí nìsín, ah, ń lọ ọbẹ̀ ni o. Ọlọ́run má jẹ́ n ríyà ni o, má jẹ́ ò fìyà jẹ mí, má jẹ́ n place lọ́wọ́ ni o, torí pé ìlú ń fẹ́. The logic behind the job is that calculation náà ni. Gbogbo ọ̀pẹ kọ́ ni onígbàlẹ́gùn. Ẹni tó bá ti dá lọ́wọ́ aráàlú, bí èèyàn bá bú èèyàn ní ó kàbùkù. So mo fi Ajímọ̀bí lẹ́ngbà náà, mo sáà ń dá ìyà yẹn rún. Ṣùgbọ́n gbà tó fẹ́ wọlé sáà kejì, kò wù mí kó wọlé sáà kejì, ṣùgbọ́n agbára kankan ìgbà yẹn mo sáà rún mọ́, mo rún mọ́, mo rún mọ́. Nígbà tó wá wọlé sáà kejì, mo ti gbà fọlọ́run, ṣùgbọ́n ó ń ṣe àwọn nǹkan kan tí ìlú ọ̀fẹ́, ṣùgbọ́n ẹnu mi ò tọrọ. Ní Peters, n bá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ láàárọ̀ kùtùkùtù, complain ọmọ wa lọ́tún, yóò ọmọ wa lọ́tún náà. Ẹ jẹ́ mi ọ sọ táwọn èèyàn ń fẹ́. Ṣé báwọn èèyàn sọ pé ohun tí màá yín ṣe ọ̀dà ni? Bí mo ṣe face ẹ̀ ni, ó sì ṣòro face. Mo ṣáàdùn tán. Ah, wọ́n pa ọ́ ní o, wọ́n ṣe ní o, mo fẹ́ rí kú ọ̀hún. Wọ́n ṣe kíní kan ní o, ẹ̀jẹ̀ á rí wọn. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. But wọ́n address nǹkan tí mò ń sọ. Wọ́n take me up. Èmi ò fight personality. Èmi ń béèrè ẹ̀tọ́ àwọn èèyàn ni. Government yàtọ̀ sí Ajímọ̀bí. Government ni mò ń bá wí, ni mò ń bá fà á. Is not òun nìkan kọ́ ni ìjọba. Àwọn tí wọ́n jọ ń ṣèjọba, ìmí ìwà tó ń gan ṣe dáadáa, táwọn tí wọ́n jọ ń ṣèjọba bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí mo bá ń sọ pé ìjọba èké ṣe gómìnà ní ọ̀dà o, àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ nǹkan kan, ṣé ẹ mọ̀ pé òun gangan ò gbọ́ mi, ṣùgbọ́n àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ yẹn gangan ní ń gbọ́ mi. Wọ́n gbé eléyìí fẹ́ bá ti ajẹ́ o, àwọn gangan wọ́n wà máa dí pẹ̀lú mi lọ́dọ̀ rẹ̀. Bí wàhálà ṣe dé nìyẹn. Wọ́n kọ́kọ́ kọ lẹ́tà, kọ lẹ́tà. Gbogbo rédíò tí mo ti ṣiṣẹ́ láyé ni wọ́n fàyè sú. NBC ó máa kọ lẹ́tà sí rédíò yẹn. Tí n bá ti dé rédíò yẹn báyìí, wọ́n kọ́kọ́ gbawọ́ ní lẹ́tà pé tọ́ ẹ kú àlejò tìyín ọba yín o. Ẹ̀rù ọba mọ̀ bá wọn ọ̀gá bẹ̀ pé ṣé ká lè lọ ní láì tí ì ṣẹ̀. So ohun tẹ́ni ilé ṣe tí ó jẹ lọ, tẹ́yìn lè ṣe tẹ́ jẹ lọ, èmi ọba ní lè ṣe. Wọ́n bá kó mi sínú agolo. Mo kàn bínú wo orí jáde ní Peters ní pé tó bá gbà láfún. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́tà wa ń wọlé, lẹ́tà wa ń wọlé. On daily basis ni wọ́n gba lẹ́tà petition 500,000 torí Oríyọmí, just to kí wọ́n lè bá fi mí sú wọn pé wàhálà ìwọ̀ wá pọ̀, wàá mọ̀ bá tiẹ̀ lọ o. Ṣùgbọ́n Dọ̀tun Sásèyí tó jẹ́ general manager Peters FM, ó understand, òun náà dẹ̀ jẹ́ olódodo, ó jẹ́ olódodo, ó understand tó ń ṣẹlẹ̀. À ń bá iṣẹ́ yẹn lọ. Bí lẹ́tà ṣe dé lọ́jọ́ kan nìyẹn pé irú lẹ́tà yẹn ò jáde rí ní NBC, kò dẹ̀ tún tí ì jáde lẹ́yìn tèmi. Òfin NBC ni pé wọ́n lè cancel program tẹ́ ẹ bá ń ṣe, kí wọ́n láwọn ò ẹ gbọ́dọ̀ ṣe é mọ́. O NBC, ẹni tó dá lé iṣẹ́ lẹ̀ rédíò, ó ní wọ́n ní business pẹ̀lú. Kò sí ní tó kàn wọ́n pẹ̀lú presenter tó wà ń bẹ̀. Tí presenter yẹn bá wá ṣe tí ọ̀dà, wọ́n wà fìyà jẹ iléeṣẹ́ yẹn, kí iléeṣẹ́ yẹn lè fìyà jẹ presenter. Torí ẹ̀ ló fi jẹ́ pé producer program gbọ́dọ̀ jẹ́ in-house. So producer yẹn ni ó máa caution freelance, torí ìgbowó ní gbogbo iléeṣẹ́ rédíò tí mo ti ń ṣiṣẹ́ yẹn o, freelance ni mí. So in-house producer yẹn ní ò wá kówó tiẹ̀ mọ́ bá dín, kí wọ́n bá yọ ọ́nṣẹ́, òní ọ̀wà dúró lọ́rùn presenter. But tèmi yàtọ̀, ní ìrírú ẹ̀rí. Wọn ò ní kí wọn mọ̀ sí program tí mo ṣe mọ́. Wọn ò kọ lẹ́tà láti cancel program. Wọn ò kọ lẹ́tà láti bá station jà àbí láti question ẹ̀. Wọ́n kọ lẹ́tà pé ohùn Oríyọmí Hamzat, ohùn mi, àwọn ò fẹ́ gbọ́ mọ́ láfẹ́fẹ́. Ìgbín ìrírú lẹ́tà rí pé ohùn mi o, ohùn àwọn nú bá ṣe ń gbọ́, àwọn ò fẹ́ gbọ́ mọ́. Ọ̀sán ṣàṣẹ yìí gan wò pé irú lẹ́tà wo alẹ́lẹ́, ṣé wọ́n mìnà ẹ̀? Wọ́n wá mìnà ẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ gbóhùn mi mọ́, wọ́n gbọ́dọ̀ gbọ́ mọ́ náà nù. Kí náà wàá ṣe bá mọ́ lọlé. Ṣùgbọ́n nígbà náà, Ọlọ́run ti sọ̀rọ̀ lájiná, Facebook ti dé. Mo ti ń gain international audience díẹ̀díẹ̀ because wọ́n nífẹ̀ẹ́ òdodo. Bí mo ṣe bọ́ síbẹ̀ ni, bí mo ṣe bọ́ sórí Facebook nìyẹn. Ṣe rí tí ìwà aráyè sọ lórí rédíò, ẹlẹ́dàá mi ò.
Ibi tí wọ́n ti tọ́ róró ń rùnù àti tó kàn mí àti tí ó kàn mí ń gbọ́kọ̀ jáde láàárọ̀ ní ìmọ̀ ohun tó ṣẹlẹ̀ ń gbòòrò. Tí n bá ti rí i pé wọ́n ṣe nǹkan tí ọ̀dà báyìí gbáàs, mo gbé nu, ń bá mọ́ kígbe, ń bá mọ́ ṣe ààrẹ. Ibẹ̀ lòṣèlú ká mi mọ́ tí Ajímọ̀bí àti àwọn kan nínú APC tí wọ́n fi jà ń gbà wọ́n ṣe local government, wọ́n ṣe local government, tó mú àwọn kan lọ. Àwọn tó lọ yẹn, tẹ́mi bá ti ṣe fídíò báyìí, táwọn bá ti rí báyìí, àwọn hijack ẹ̀, wọ́n wà mọ́ spread ẹ̀. Bó ṣe kárí nù, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bíjà yẹn ṣe ń pọ̀ nìyẹn, bó ṣe ń pọ̀ nìyẹn, bó ṣe ń pọ̀ nìyẹn. So ibi tí àbádénù tó fi wá di pé lẹ́yìn tí wọ́n lé mi kúrò lórí rédíò, tí wọ́n láwọn gbọ́dọ̀ gbóhùn mi mọ́ ní 2017. Before that time, ìṣẹ̀lẹ̀ kan tí mo ti ń ṣàwọn kankan nínú ìlú tí mò ń give out, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, mi ì fẹ́ lọ details ẹ̀. Wọ́n kó òṣèlú bọ̀ pé àwọn ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá náà, mo máa ń bá wọn náà jáǹgbà náà, wọ́n máa ń bú wọn. Bí wọ́n ṣe ní Oríyọmí Hamzat tán gbọ́ báyìí, wọ́n tàn mí dọ́dọ̀ wọn torí inú ilé mọ́ wà, kò sí nǹkan kan. Wọ́n tàn mí dọ́dọ̀ wọn bí kí wọ́n ní kí wọ́n á gbà yàn lẹ̀, bí kí wọ́n ní kí wọ́n á gba àwọn ọmọ iṣẹ́ mi tó wà lọ́dọ̀ wọn lẹ̀. Bọ́ bí mo ṣe débẹ̀, wọ́n rọra pátì báyìí, wọ́n mú tèmi, wọ́n jù sókè, wọ́n pe government house nílé agbára pé Oríyọmí ti wà ń bí o, a sì ti rí evidence case tá a lè lọ́mọ lẹ́sẹ̀ o, kò sí wàhálà, ọ̀yà ẹ tètè lọ́mọ lẹ́sẹ̀, ẹ mọ ní tí a sì kíákíá. Mo dágòdì, bí wọ́n ṣe jù mí sí prison nìyẹn. So ìgbà tí mo dé prison, tí mo tún lọ wo ohun tó wà ní prison pé mo tún wá wo tibí náà ni o. So lẹ́yìn tí wọ́n gba béèlì mi, tí power play ó tún continue, ó tún continue, tó fi jẹ́ pé case yẹn ò parí dìsìn. Àti rí ààrẹ lẹ́rìí níta ló ṣe ààrẹ tó sì pọ̀ kó ṣe àárí nǹkan kan, ṣùgbọ́n case ọ̀sà gbọ́dọ̀ parí náà ní orí ẹ̀ náà la wà. So èyí àwọn ṣe wàhálà náà anyway, ara tí èèyàn gbà kọjá nìyẹn kéèyàn tó débi tó ń lọ. So power play yẹn continue pé á di pẹ̀lú ẹ̀. That was August 2017 gangan ni mo dé Agodi. Case yẹn ti wọ́n ti tì mí mágùgù, wọ́n ti mí mọ́ Ìyágànkú kó tó di pé mo dá Agodi ní August 1st. Ìgbà tí mo padà délé, mi relax ní tí mò ń ṣe, mo tún padà bẹ́ẹ̀, ó tún le ju àkọ́kọ́ àtàkọ́kọ́ lọ. Ìgbà tó tún wá di August 1st again, 2000, I mean 2018, mo tún bára mi ní DSS. Mo wà ní Ghana, asálọ náà ni o, torí pé a ti sí débi pé wọ́n ti ń threaten wa, tí mo fi gbé fọ́tò governor gbà náà pé wọ́n láwọn pa wá o, kò ń ṣeré rárá, wọ́n mìíràn ẹ̀ ní o. Bọ̀ bí mi ṣe ṣe kíní yẹn tán, ọmọ ọlọ́mọ, mo ti lọ Ghana. Ghana mo wà tí mo gbọ́ pé wọ́n ti mú PA mi, ẹni tó jẹ́ àjọṣiṣẹ́ náà but right hand man mi, Ìdòwú Ibrahim, àtàwọn ọmọ kan tán wá ṣe IT lọ́dọ̀ wa ń gbà yẹn, wọ́n ti mú wọn lọ DSS Ìbàdàn. From àwọn ọmọ yìí ò dáná, èmi náà sáré kúrò Ghana, mo change ticket mi, mò ń bọ̀. Reason tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá máa ọmọ yẹn tí mi ò yọjú, wọn ò sáré wá mú mi ní Ghana, orúkọ yẹn ó bàjẹ́. Tí wọn kàn bá fẹ́ wá dọ̀ mí lọ́la, wọn ò pé ọ̀ mọ́ lọ, tó bá mọ̀ ti dáràn tán, àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ ní mọ̀mọ́ fi kì í. Mo fi sáré wálé, ẹ release àwọn ọmọ yìí, ṣe bẹ́ẹ̀ mi mọ dáràn, ẹ já àwọn ọmọ lọ. Wọ́n sì tú wọn lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú tèmi ní ọ̀nà tí ò ṣe é máa sọ. Ìlè sọ torí pé mo kọ́wọ́ bọ̀wé lọ́dọ̀ wọn pé ìní sọ tójú mi rí, torí àwọn náà mọ̀ pé kò ṣe é máa sọ ta.